Bí ẹlẹ́wọ̀n kọ́ Ọlọ́run mi. Oníṣègùn kọ́ Ọlọ́run mi. Ènìyàn kọ́ ẹni. Pé jẹ́jẹ́ ni mo jókòó sílé mi. Léṣù wá dẹ́rù bọ́kàn mi. Ṣùgbọ́n Jésù, ṣùgbọ́n Jésù. Wọ́n ló ti tán, wọ́n ló ti tán lára Jésù. Yé wọ́n ló parí o, wọ́n ló parí lára Jésù. Ṣùgbọ́n Jésù. Ẹ jẹ́ ká fi ìṣẹ́jú ẹyọ kan bọ́ síta ní ìgbà wà lákòókò. Àwọn tí ó wọnú ògo lè lè ń bá sọ̀rọ̀. Àwọn tó jẹ́ pé wọ́n ṣe débí ìfẹ́ ni wọ́n ṣe máa lọ ni mo bá wí. Bí ìdúró ò bá rọrùn fún ẹ̀yin àgbààgbà, ẹ jókòó síbi tẹ́ ẹ bá wà. Torí ọjọ́ ìbí là ń ṣe ní èmi. Ọjọ́ tí ò bá wa nínú sàárè tó bá wa lórílẹ̀-èdè ayé. Alágbára tó ní gbogbo ayé. Ọ̀rọ̀ kókó jù. Àwùsá lẹ́jà. Tí a bá lè fi àṣẹ kan sí ni wọ́n ní ìyá fódìdí ọdún 2 oṣù 2. Tí àyà ìrìn jẹ́ ọjọ́ tí ìyá yẹn ń fi ìrora bí ọmọ náà. Mo dúró, mi ò dá dúró. Mo wà lórí Álímì ọba ilẹ̀. Mo kọ ìpàkọ́ mi sí sánmà. Mo rán ọ̀rọ̀ jáde. Mi ìfẹ́ mọ́ tó ti fẹnu sọ rí. Gẹ́gẹ́ bí ẹni àmì òróró. Mo sọ àsọtẹ́lẹ̀ yìí. Sàbí kò anájírí àlọ́lá. Kí ọjọ́ èmi kó tó wọ̀. Ìkóríta ìrójú àìráyè tí ayé fi ẹ́ sí. Ọwọ́ agbára bí ẹ níyà. Àtètè kọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. A mú gbólóhùn ọ̀rọ̀ kan a fi dá ilé ayé. A sì fi gbólóhùn ọ̀rọ̀ kan a fi ṣe ẹ̀dá ènìyàn. Ní ibi bàtà tí ń ta ẹ́ lẹ́sẹ̀. Àmì wa máa dọ́gba. Ìṣòro oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀dùn kan oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá fi ìgbàgbọ́ gbà níbi tí bàtà ti ń ta ẹ́ lẹ́sẹ̀. Ẹkún àsunsínú tó ń dásùn tó ò lè bá àyàn sọ. Kí ojúmọ́ là tó mọ́, ó yá, ayọ̀ gba ibẹ̀ kọjá. Ó ní alágbára tó ní pé. Alágbára tó ní pé níbo ni mo gbé gbà? Alágbára tó ní pé níbo ni mo gbé gbà? Sórí mo gbé gbà. Gbogbo alágbára yìí Ọlọ́run dákẹ́ jẹ́. Ó ní tàbárẹ́ nìkẹ́ni ènìyàn bí ènìyàn. Tó ní kíkọ́ tayọ̀ ẹ̀kọ́ máa pọ̀ mi. Onílé ọlá bá mi wáṣẹ́ fún wa ṣe. Bàbá o bàbá. Bàbá o bàbá. Èyí tí mo ti rán Kó tẹríba fún ẹ̀mí. Ó ti ń jẹun kó o tó débi. Kì í ṣe pé oúnjẹ tó o fẹ́ gbà yìí ló máa máa jẹ títí láéláé. Ègún kan wà tó yọ àwọn kan lẹ́nu tó dá wọn dúró bí omi adágún. Ègún ká lókè lẹ́nu ká wá sílẹ̀ lọ́la. Bó bá dà fún wọn ní January, tó bá di February, wọ́n ní báwo ni nǹkan ṣe rí. Wọ́n dẹ̀ ń là kàkà. Ọwọ́ wo ló gbà ẹ́ nínú ẹ̀jẹ̀ tó dá ègún sínú ayé rẹ̀? Ègún má ṣe rere wo ni wọ́n fi inú sọ sínú ayé rẹ̀? Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni àmì òróró nítorí pé o wọ ibi lẹ́yìn ilẹ̀ lanu gbé ègún náà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹni ọbẹ̀ tó lára mi ẹgbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó lára mi ẹ̀yẹ́. Mo bá níyàwó ẹgbẹ́ mi gbọ́. Mo sọ kwanada. Láti orí àkọ́bí ọmọ bí àbí gbẹ̀yìn. Àwọn tí ò mọ̀gbà tó ṣe lásìkò lórí ọmọ tán ló lè jẹun wọn. Ta ló fọmọ ṣọrẹ́ tó nà ẹ́? Ta ló ń ro dáadáa ọmọ rẹ fún? Tí wọ́n wá lọ ń sa àṣìṣe sọ́mọ rẹ lẹ́yìn. Ta lẹ́ni tó ń polongo ayọ̀ ọmọ ẹ fún? Tí wọ́n ti fẹ́ ní ìjáta ìjẹ́kọ̀ ìjẹyọ̀ náà wọn lọ́rẹ́. Lọ́rẹ́ rọ̀jáde. Àkìbárò ìjà jẹ́ lẹ́yìn. Gbogbo ibi tí orí ayé ti kọ̀ ní ọmọ rẹ sí ẹ. Gbogbo ibi tí wọ́n ti fi ọmọ nà ẹ́ ní ọ̀rẹ́. Ó yá àrùngbọ́ ilẹ̀ kọjá.
Àmín, àmín lórúkọ Jésù.
Mẹ́ta péré ló kù o. Ogun kan wà, ogun alẹ̀ pẹ̀pẹ̀ ló ń jẹ́. Ogun alẹ̀ pẹ̀pẹ̀ yẹn ni pé èmi ni best friend yẹ. Gángan ní sùúrù díẹ̀. Tó o bá fẹ́ lọ gba visa, òun ló máa dágbére fún. Best friend yẹn ni. Déètì tí wọ́n fún ẹ lẹ́mbàsì, òun ló máa wọ́n sọ pé ọ̀rẹ́ mi jọ báyìí ni mo lọ, ṣùgbọ́n òun ló nà ẹ́ lọ́rẹ́. Mo wà lórí álímù lódò bùrọ̀dá. Gbogbo ogun tó sọra rẹ̀ di ogun alẹ̀ pẹ̀pẹ̀. Ogun kò ní kò sí. Ogun àkájọ ìbátì tó dẹ̀ ní ẹ̀ lọ́rẹ́. Tó pa ẹ́ ní ẹkún ìkọ̀kọ̀. Ká tó ní jọ́ mẹ́ta sí èmi, ẹ̀rọ fìjà pín yín níyà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bí ayé bá ń jẹ́ ayé tí ọ̀run sì ń jẹ́ ọ̀run. Ogun promise and faith tó gbé débi. Ilẹ̀ lànà ó gbé yìí.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àwọn tó ti tọ́jú akáṣífù tó ń fi rẹ̀ lẹ́nu.
Olúwa o.
Àtọwọ́ wọn àtàkáṣífù ó yá kó fi náà dà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ jáde. Àràbìbọ̀ ló lára náà tẹ̀kọ́ Nàìjíríà ní.
Kábíyèsí o, arúgbó ọjọ́.
Onílé ọlá ló sọ bẹ́ẹ̀.
Kábíyèsí o.
Sẹ́ẹ̀lì Nàìjíríà lọ́nà. Akẹ́kọ̀ọ́ araba kọ́ Nàìjíríà lẹ́mẹ̀. Gbogbo àwọn alágbára lé yín. Ó sọ nípa oṣó lé yín àtàjẹ́ lé yín. Oṣó tó wà ń bí, àjẹ́ tó wà ń bí. Èmèrè tó wà ń bí. Àfẹ́mọ́ tó ti fẹnu sórí. Tí ẹ tó ń gbénu tàwa bá jẹun tó ń gbénu ayé lọ. Àmọ́ nítorí wọn ló mọ nàtú, wọn ló mọ nàláyì. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni àmì òróró. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrìnjú. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àbìlù tí oṣó àti àjẹ́ tí wọ́n ń dà káàkiri nípa lóògùn àti ìràwọ̀. Ó yá.
Bí òjò bá ń bọ̀ ní òkè, ilẹ̀ ló máa ń lé o. Bó bá ti lé ilẹ̀ tán, ilẹ̀ á sì lé àgbàrá, àgbàrá á sì lé kòtò. Ó sọ ní olórí ayé yín, olórí ohun ayé àwọn ọmọ wa, olórí àgọ́ etí nà wá lọ́rẹ́, ilẹ̀ ńlá ló kó gbé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ̀yin aláǹtàǹpàkò tí ẹ máa ń gbé àtàǹpàkò lé àtàǹpàkò. Ẹ̀yin tí ẹ máa ń ṣe àdúrà jẹ. Ẹ̀yin tí ẹ máa ń ta àmùrè kókó. Tó bá jẹ́ ìpè ní èmi jẹ́. Torí wọ́n lọ́mọ nàtú, ìwọ dẹ̀ ló mọ nà láyìí. Ìwọ ló máa rí wọn tó máa níṣẹ́ wòlíì ni wọn. Bẹ́ẹ̀ ojú ta ló ní òlójú náà. Mo sọ̀rọ̀ àṣẹ. Àṣà àwùjọ ránnákà kú ànábìdú àlà. Tí ẹ tó ń gbénú mi bá ń jẹ tó ń gbénú ayé lọ. Kó o lè rí àpẹẹrẹ kó o wà níwájú èmi. Wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni àmì òróró. Níbi tí wọ́n ti kọ̀ ẹ́ sílẹ̀. Ibi tó ti yẹ̀yẹ́ rẹ̀. Ibi tó náà ò fẹ́ rí ẹ mọ́.
Ní lórúkọ Jésù.
Òró ìpè yẹn máa wá eré o. Mi ò fẹ́ mọnú tó o bá débi. Mi ò fẹ́ mọ̀ sọkúsọ tó o ti sọ rí. Ó ní bàbá dáríjì wọ́n. Torí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Ó ní dáríjì wá. Bí a ti ń dáríjì àwọn tí ó ṣẹ̀ wá. Ẹ̀yin ológun ìdílé tẹ́ wà bí. Ẹ̀yin tí òmùrọ̀ lé bàbá yóò jẹ́ gbádùn. Ẹ̀yin tí òmùrọ̀ lé bàbá yóò jẹ́ gbádùn. Òmùrọ̀ lé bàbá yóò jẹ́ gbádùn. Òmùrọ̀ lé bàbá yóò. Ó gbé ògo yín ṣubú. Ní àṣẹ ti bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́, àti òmùràn àti àṣẹ tó ń ti òmùràn kiri, ó yẹ kó fi iná dànù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo gbọ́ pé alágbára lọ́lọ́run mi.
Jésù mi. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ níkàáwọ́.
Ó máa sọ ohun tí kò lè ṣe.
Ẹ̀yin náà wojú Ọlọ́run. Ẹ̀yin ẹ̀ ń wojú Ọlọ́run fún ọkọ. Àwọn kan ń wò fún ọmọ. Àwọn kan sì ń wò fún iṣẹ́ wọn tí ò lọ déédéé. Ọ̀gbẹ́lẹ̀ ayé ẹni pa bídà sọ mi di rẹ́rán mi. Ó ní kí n sọ fún yín pé ẹ kú oríire. Gbogbo àwọn ojú Olúwa tó wà ní. Àánú yín ṣe mí. Àánú yín ṣe mí. Ó ní kó tó yẹ yín ó máa bá